lù. Ọlọ́run má jẹ́ àárín tá a fi máa lu ọmọ wa. Ìbéèrè wọn ò nítumọ̀. Ọlọ́run má jẹ́ àárín tá a fi máa lu ọmọ wa. Ìgbà tí wọ́n lu ọmọ náà nígbà tí ara rẹ̀ bá lè gbẹgba àti pé irú ẹgbà wo. Nítorí dájú ní ká má fẹ́ gba kọ́ ma, torí tẹ́ bá ti fẹ́ gba kọ́ ma sẹ́, yóò máa lọ wájú ni, kò ní padà sẹ́yìn. Ìyẹn ni pé gbatẹ́tùn nídìí láti lò lẹ́yìn tá lákọ̀ọ́kọ́ yóò burú ju tá lákọ̀ọ́kọ́ lọ. So bẹ́tà ká má lu ọmọ láti pilẹ̀. Àwọn olùmọ̀ nípa bá ṣe rí ọmọ, wọ́n sọ pé tó bá di pé ó bá ti kàráǹgídá pẹ́ lu ọmọ náà ni, ẹ gbọ́dọ̀ lu ọmọ jẹ́ gba 10 lọ. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ bọ́ ọmọ wí ni, àbágbàlagbà wọ́n fẹ́ bá wí, ta'ziran, kò gbọ́dọ̀ jẹ́ gba 10 lọ. Kí wọ́n á la fẹ́ máa lù títí tí ó fi pé 10? Kò tí ẹ yẹ, ẹ má fi train ọmọ. Tẹ́ bá ti fi train rẹ̀ sẹ́, yóò di pé ẹgbẹ́ ò lè ṣe dẹ́rù bà mọ́. Wọ́n ní ìyàwó kan wà tó máa ń bọ́ ọmọ wí, àmọ́ bàbá kò sí ntọ́kàn kọ̀ọ̀kan. Bàbá wo lù wọ́n pa, bàbá sì wo fi wọ́n lẹ̀, wọn bá sì dín. Ṣé ìyàwó ń lè lọ́ọ́ máa fẹjọ́ sùn? Kò sẹ́nìkan tó fẹjọ́ sùn, ọkọ rẹ̀ náà lọ́ọ́ máa bá sùn, ebi ẹjọ́ bí wọn. Lẹ́yìn náà ìwọ náà kọ́ mọ́ lọ jẹ́ pálásẹ̀ jù ní ọ́. Tí bàbá bá tún ti pọ̀ lápọ̀jù, àwọn ọmọ ò ní fẹ́ràn rẹ̀, bàbá wọn fẹ́ràn. Àwọn ọmọ ò ní kọ̀ọ̀kún, bàbá ni wọ́n kàkún. Kún lè bá kẹ́yìn méjèèjì kún. Máa bí ọkọ rẹ léèrè pọ́nà ó lẹ́ẹ̀ máa gbé ìgbà tẹ́ fi máa bá àwọn ọmọ ìwí tí wọ́n bá ṣe ń tí ọ̀dà. Èèyàn máa gbọ́rọ̀ tó bá ṣe pé ẹni tá a jọ da nǹkan pọ̀ nìkan ní pàkíyèsí èèyàn. Lọ́rọ̀ téèyàn ò ní gbọ́ tó bá pàrà ta ní pàkíyèsí èèyàn. Nítorí tó bá ti mọ̀ pé ìyàwó rẹ ní lọ́ọ́ fẹjọ́ sùn ẹnìkan lórí nítorí yẹ kó o ṣe tó o ṣe, at the end of the day ó padà dá ìyàwó rẹ dá gbogbo wàhálà ni. Lọ sọ fáwọn lọ́ọ̀yà rẹ tó máa sọ fún. So kọ̀ọ̀kan mi. Ẹ sì mọ̀ kọkùnrin mi burú bàjẹ́, kọ̀ọ̀kan lóòótọ́ náà ó lè sánlé kó fi ìyàwó lé àtàwọn ọmọ. So ọkọ náà lẹ́ẹ̀máa bi léèrè ọ̀nà oníká gbọ́rọ̀ wọn gbà torí kò tiẹ̀ yé mi má. So ọ̀nà tó ń bá wa mú wa, suggestion tó bá mú wa, ẹ̀yin náà fi tiyín kún títí tẹ́ fi rọ́nà tó dáa láti máa bá àwọn ọmọ yẹn wí. Wọ́n ní tá a bá ṣe Allahu Akbar tá a fẹ́ bẹ̀rẹ̀ sọ́láàtì, ṣé á wí papọ̀ mọ́ gbígbọ́wọ́ méjèèjì sókè ni, àbí Allahu Akbar lè síwájú gbígbọ́wọ́ méjèèjì sókè, àbí gbígbọ́wọ́ méjèèjì sókè lè síwájú Allahu Akbar? Yẹn pé Allahu Akbar àbí Allahu Akbar àbí Allahu Akbar, gbogbo ètò ọba ṣe kò sí ní tó burú mẹ́. Eléyìí tó jọ́ràn yẹn ni Allahu Akbar yẹn, gbígbọ́ sókè yẹn súnà ni. Ṣùgbọ́n ètò dáa jù ó ní kó ṣe déédéé ara wọn pé Allahu Akbar, so eléyìí ló dáa jù. Wọn á ní tá a bá fẹ́ rúkú sáà ti ṣe Allahu Akbar ní dúró ká tó rúkú rárá o. Allahu Akbar rúkú, Allahu Akbar ti fíforí kanlẹ̀, Allahu Akbar ti gbígbórí sókè, wọ́n ń pè wọ́n ní takbiratul intiqal. Àwọn Allahu Akbar ti sísípò padà láti àyè kan sáyè kan ni. Bẹ́ẹ̀ sì wàá máa ṣe ni gbàtẹ́ wàá ń dúró ń ṣe bí rúkú lẹ́yìn lọ. Sọ ẹ ṣe Allahu Akbar ńgbàtẹ́ tó dẹnu dúró, ńgbàtẹ́ bá ti rúkú tán ni. Àti dúró yẹn lẹ́ti bẹ̀rẹ̀ Allahu Akbar. Tọ́ sami Allahu liman hamida, ẹni dákẹ́ dùgbàtẹ́ bá nàró tán. Ẹ ń lọ sí forí kalẹ̀ Allahu Akbar, ńgbàtẹ́ bá tó forí kalẹ̀ tán lẹ́tọ̀ dákẹ́. Torí àwa tá a jẹ́ máa mú àní ṣe gbogbo nǹkan yẹn ó dìgbà tí ìmáàmù bá dákẹ́. Torí gbà tó ń sọ pé Allahu Akbar, àgbà kó ti rùkú tán, gbà náà làwọn tó rùkú. Ìgbà tó sọ pé sami Allahu liman hamida, àgbà kó ti nàró tán, ìgbà náà làwọn tó ṣe kíni látò nàró. Ìgbà tó ṣe Allahu Akbar tí ń lọ sí forí kalẹ̀, àgbà kó ti forí kalẹ̀ tán, ìgbà náà làwọn tó forí kalẹ̀. Wa hakadha. Wọn láyà kan àwọn Nasara wọ́n sọ pé ń bẹnu Suratul Hajj kọ́lọ́n fi sọ̀rọ̀ àwọn nítorí wọn sọ pé tí ì bá sí àwọn tó dúró tẹ̀sìn Ọlọ́run, Àwọn mọ́sálásí wọn bá wó, àwọn ilé ìjọsìn bíi tàwọn Yahudi àti Nasara náà bá ti di tàn. Bó Nasara ṣe mọ̀ pé àyà kan bẹ Suratul Hajj àbí rọ́ lásán, bóyá ní tó béèrè lọ́ba àwọn wa. Sura wo ni Nasara mọ̀? Irọ́ lásán. Ó lè mọ Bíbélì Jọ́ọ̀nù, Bíbélì Matthew, Bíbélì Mákúsù àti Bíbélì Lúùkù. Àmọ́ pé Suratul Hajj ní bọ́m̀bẹ́ tani jájá mọ́sálásí, kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀ jàre. Ntọ́ bá fi di pé Nasara bá mà bẹ́ẹ̀ kó gba Islam. Mo rò pé yé wa. Ẹ̀hìn tí Islam bá wá sọ nǹkan kan nípa àbùjọ́sìn Yahudi àbí Nasara, ńṣe ni tí Islam sọ túmọ̀ sí ìgbà tẹ́sìn yẹn ń jẹ́sìn. Ṣùgbọ́n lẹ́yìn tọ́lọ̀ ti rán Nàbì sallallahu alaihi wa sallam, gbogbo ẹ̀sìn yẹn ti dẹ̀sìn, ó ti di rubbish. Inna ad-dina 'inda Allahi al-Islam. Tọ́lá àwọn anabi yẹn gan Islam náà làwọn náà sí. Anabi wo ló ṣe Yahudiya? Anabi wo ló ṣe Nasraniya? Kò sí. Mùsùlùmí ni gbogbo wọn. Tí ó bá jẹ́ Islam lọ́lọ́run fi rán Musa aleyhi salam, bó ni Fìràwọn ṣe sọ pé òun náà gbàgbọ́ ní ìsìn, òun náà dọ̀kan náà àwọn mùsùlùmí? Kò sì sọ pé òun náà dọ̀kan náà àwọn Yahudi. Bó nígbà tá nàbí Isa aleyhi salam torí pé àwọn èèyàn fẹ́ gbòǹgbọ́ tí ń bá àwọn sàhábà rẹ̀ sọ̀rọ̀, ta ni ó ràn lọ́wọ́ láti gbẹ́sìn Ọlọ́run ọba ga? Kí ni wọ́n sọ? Wọ́n ní washhad bi anna muslimun, jẹ́rìí sí pé mùsùlùmí là wọ́n sì sọ pé washhad bi anna nasara. Torí Islam nìkan lẹ̀sìn o, ẹ má jẹ́ kí wọ́n kàn fi búrẹ́dì kóyin lómi ọbẹ̀. Ara ń tí máa ń ṣì àwọn èèyàn lọ́nà náà nù. Ní Yorùbá level, àwọn gbàgbọ́ pé gbogbo ẹ̀ náà lẹ̀sìn, wípé Ọlọ́run nìkan ló mẹ́ntí ó wà àlìjáná. Àwa náà mẹ́ntí ó wà àlìjáná. Nítorí pé ẹni tó bá kú sórí nǹkan míì tí èsì Islam, iná ní lọ. Ó wà authentic. Anabi ti sọ́nà hadith eléyìí tí Imam Muslim gbé jáde, hadith yẹn wá báyọ̀ lẹ́rù gan. Anabi ni mo fọlọ́n tẹ́mi mi bẹ lọ́wọ́ rẹ̀ búra, ẹnìkan ò ní gbọ́ nípa ntọ́lọ̀ ń fi rán mi kó wá jẹ́ Yahudi àbí Nasara kó má di mùsùlùmí àfi kó jẹ́ pé yọ wọ̀ náà. Ẹ dákun, kí ló tún kù? Kò sí ní tó tún kù. Torí ẹ̀ wọ́n ń kọrin, wọ́n ń rówó ń bẹ̀, wọ́n ń jó, wọ́n ń rówó ń bẹ̀. Àwọn lè kọ́ chọ́ọ̀chì tó gbá yẹn 100,000 bọ́ọ̀mù anáṣẹ́ pọ̀ nù. Kò sí nǹkan kankan tọ́jọ́ wa lójú ń bẹ̀. Tẹ́bẹ́yìn náà ti mọ̀ pé tí wọ́n bá ní ká anabi Adam aleyhi salam kọ́ yọ ọmọ aná sọ́tọ̀, yóò ní bó ní ṣe yọ wọn ìwọ Ọlọ́run mi ọmọ Ọlọ́run ní nínú gbogbo 1,000 ẹyọ kan sálì janna, ìyókù sí náà. So nítorí ẹ má jẹ́ gbogbo rọ̀yìn ọjọ́ yín lójú. Wọ́n pọ̀ nù kúfùrù, la shakka fi dhalik. Nàìjíríà àti Áfíríkà in general, wọ́n rí wọn mú gan. Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé bí àwọ̀ wa ṣe dúdú lọ́pọ̀lọpọ̀lọpọ̀ dúdú. Àti bọ́nà ti kó Christianity àbí Nasraniya wọ Nàìjíríà ń bì, àti bọ́ni àti England àbí bẹ́ẹ̀ kọ́ ni. Síbẹ̀ yìí náà rí documentaries nísìn ní England, tí church bá tó báyìí, èèyàn méjì péré ní lọ́bẹ̀. Wọ́n kó àga kalẹ̀ tó lè gba yẹn 500, èèyàn méjì péré, èèyàn méjì péré wọn, àwọn arúgbó tó wà lórí íńtánẹ́ẹ̀tì. Wọn náà lọ sí Google kó wo churches, situation of churches in England. Wàá rí bàbá arúgbó àti arúgbó àfi páìtọ̀ ojú ọmọ wa tí o náà, òun náà wàá hun rí mọ́wé rọ́ tí ń wò pé òkè òsè wò because the members are not there. Òfìfo àga yẹn wọn àwọn tó ń bọ̀ wọ́n wà, àwọn tí wọ́n kóró wá fún irọ́ ń tà láàrin wọn bí àkàrà gbígbóná. Kò sì lè má rí bẹ́ẹ̀. Sẹ́mi máa ń pé gbogbo ẹ̀sìn ọmọlẹ́yìn Paul tí wọ́n ń ṣe Nàìjíríà ní ogun burúkú ni. Wọ́n fi ogun mú àwọn èèyàn kọjá sísọ. Gbogbo tí wọ́n nílé onímọ̀gbà tó máa kó dálẹ̀ ló kọ̀ ọ̀dá mẹ́wàá. So o sì gbọ́dọ̀ béèrè ibi tí ń lọ, àwa máa méèlì tí owó yìí ń gbà lọ bọ́lọ̀. So eléyìí túmọ̀ sí pé a dúpẹ́ fọlọ́n tí ó sì wá lọ́nà. Torí di eléyìí, Islam ẹ lè mọ́ pọ̀ ń bẹ̀, àwọn ẹni tí ń ṣe lè mọ́ pọ̀ lọ títí, àmọ́ bọ́ máa àlùjánnà ṣe rí nù sọ̀mọ́ náà. Àbá pariwo títí di ìgbéǹde alkiyama pé ẹ wá ṣe Islam, ẹni tí ò ní ṣe ò ní ṣe. Torí pé ẹni tọ́lọ̀ ti kọ́ náà mọ́, ẹ lè sọ́dọ̀ máa àlùjánnà ń túláàsì.
So ṣùgbọ́n wọ́n ní tọ́mọ aná bá wọná kò sí lè fi ń bẹ̀, káwọn ọmọ àlùjánnà ọ̀sá ti máa wọná. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ ọ́. A pé gbogbo Nasara ní Nàìjíríà wa ń bi pé kẹ́ gba Islam kẹ́ lè bá a là, ẹ gba Islam kẹ́ lè bá a sóríire. Tí ó bá wá yé yín, tọrọ táwa ń sọ yóò bá yé yín, tẹ́lẹ̀ wà convinced, kò nídìí kẹ́ máa wo Suratul Hajj lọ́nlọ́n. Bíbélì ọwọ́ yín gan ni kẹ́ yẹ̀ wò. Ẹ yẹ̀ Bible John, ẹ yẹ̀ wò, Bible Matthew, Bible Marcus àti Bible Luke, ẹ̀yin ẹ yẹ̀ wò. Ó tó fún gbogbo ẹni tó bá ní làákàyè láti di mùsùlùmí, nítorí pé àti rí Bible Jésù. Àbẹ́ẹ̀kọ́ ni? Ta ni Lúkú? Ta ni Matthew? Ta ni Marcus? Ta ni John? Òpìtàn làwọn eléyìí. Àti rí Bible Jésù. Bible Jésù gan ọ̀tà kọjá bíi Bible tọ́lọ̀ tọ́lọ̀ǹdà. Irọ́ lásán tẹ̀ ń gbé ká, àlọ́ oríṣiríṣi, àmọ́ atanra wa jẹ́. Ìwé tó ṣe pé tìgbẹ́tìgbẹ́ ń dì, ẹ lè gbé lọ, nítorí pé ẹ ṣebí tàn lásán náà ni. Àbọ̀lọ́ ń sọ̀wé kan kalẹ̀ ní English ni, sọ́sọ̀wé kan kalẹ̀ ní Yorùbá ni, sọ́sọ̀wé kan kalẹ̀ láwùsá ni. It is just translation of no original text. Original text ò sí translation, because wọ́n ní 40 years lẹ́yìn ìgbà tí wọ́n rà Nàbí Ìsá mọ́ ni wọ́n tó make attempt láti kọ the first Bible. So lẹ́yìn wá gbà náà, àwọn Bible mẹ́rẹ̀ẹ̀rin tó tún fi dórí ti Barnabas tí church ní wọ́n gbọ́dọ̀ gbé hàn, ìtàn kan náà ni gbogbo wọn ń sọ, baba ńlá contradictions. Torí ẹ̀ ń gbà tí Ahmed Deedat ti ń sọ pé 50,000 errors in the Bible, it is undisputable. Àti ìrí Reverend Python tó jáde ní Stony Run. Is the Bible the word of God? Kò tí ì sẹ́ni tó dispute rẹ̀. Lódodo ìtàn lásán náà ni, irọ́ kún bẹ́ẹ̀. Nítorí ṣe ṣe kọjọ́rọ̀ Ọlọ́run tí wọ́n translate ọ̀nbẹ̀nbẹ̀. So nítorí ẹ̀ ń bọ̀ ní Bible gan tọ́lọ̀ Injil tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún Ànábì Ìsá, ń bọ̀ lọ́wà, ń bọ̀ lọ́wà. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó máa lọ sí church service, tí wọ́n bá sọ pé ibi tá a ti fẹ́ sọ̀rọ̀ lónìí, Luke orí 7 ẹsẹ̀ 15 ni, tí wọ́n bá bí ọ̀dà kó o sí Luke orí 9. Sọ mọ̀ pé ibi táwọn ti sọ pé a ti sọ̀rọ̀ orí kèló ni? Orí 7. Sọ ìdí ni pé ẹ lè bá ń tẹ́ ẹ lérò pàdé. Iná ní gbogbo ruwan ti ṣe comparative religion yẹn. So ẹ rí i pé àwọn ọmọ ṣèwádìí gbogbo contradiction, gbogbo rubbish tó kúnnú rẹ̀ làwọn ọmọ fàyọ fún wa. Tí wọ́n bá ní kó sí orí báyìí ẹsẹ̀ báyìí, inú rẹ̀ ọmọ dùn pé Bíbélì tàwọn ni. Nígbà tó bá kà á ẹ́ nínú Bible, nígbà tí wọ́n yẹ kà, torí ibi tí wọ́n bá yọ àyọkà fún wọn ni, tó bá wo bòmí ọ̀tẹ̀. Ṣé nìsín àwa sọ fún ọ nínú Al-Qur'an pé má ka súra báyìí, má kọjá bí báyìí, kọ́ má gbiná, gbogbo ẹni wọ́n má kà ntí ọba yí ọ kó béèrè Allah, torí kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní Al-Qur'an. So gbogbo àwọn oní comparative tí wọ́n fi rí wọn convince náà nìyẹn pé inú ìwé tẹ̀ ń gbé ká náà ní gbogbo nǹkan yìí wà. Àwọn ò sì ká débẹ̀ rí, pásítọ̀ gan ká débẹ̀ rí, ẹ̀hẹ́n rẹ́fúrẹ́nì gan ò rí rí, póòpù gan ọ̀dàmà. So torí ẹ̀ adúpẹ́ fọlọ̀. Ṣe lè jẹ́ bó ti ṣe jẹ́? Wọ́n ní àwọn ń gbélé, táwọn kan ń gbókè, àwọn sì ń bẹ ń sàlẹ̀. Àwọn tí ń bẹ lókè ń fọ́tò ni wọ́n fi kọ́ gbogbo ògiri. So àwọn ò sì fi fọ́tò kọ́lé. Eléyìí èsè béèrè, èsè béèrè báyà gbogbo èèyàn ń béèrè, jẹ́mi náà ò béèrè ni, kò nítumọ̀, torí pé sínú ilé tiẹ̀ ni wọ́n fi fọ́tò sí. Ṣé màlẹ́kà náà dálé mọ́ yàtọ̀ sílé ni? Ọjà bó ti ṣe jẹ́jàre. So wọ́n ní èèyàn jẹ gbèsè owó skul ọmọ rẹ̀ kò san, so owó ti díù fún sísan kò san, ọkàn tó mú ọmọ kó ń bẹ transfer rẹ̀ lọ síbòmí. Tẹ́lẹ̀ kọ́mọ̀ bàjẹ́ nílẹ̀ Yorùbá wa yìí. Ìwà burúkú ni o, ìwà jàmbá ni. Bí èèyàn bá san láyé ọ̀sán lálùkìyàmọ̀ ìsìn bẹ́ẹ̀ nu gbèsè Nítorí pé tá a bá kú pẹ̀lú gbèsè lọ́rùn, àní nísìmí nù sàárè títí tí wọ́n fi san. Àìmọye irú ẹ̀, wọ́n ní àìmọye òjò tó ti rọ̀ tilẹ̀ ti mú, ilẹ̀ lè mú, àmọ́ lọ́wọ́ gbàgbé. So ọ̀sánjọ́ gbẹ̀ndàlùkìyàm. Lẹ́yìn náà sọ́tọ̀ ká máa fi jàǹbá tírèènì àwọn ọmọ wa. Kọ̀tọ́ ẹ̀yin fẹ́ kọ́ ọmọ yọ ọmọ dáadáa, ìjàǹbá lẹ̀ sì fi tírèènì rẹ̀. Tọ́mọ bá ti kẹ́kọ̀ọ́, tó bá ti dé third term, wọn à ní sanwó. So ìdánwò tí ń kó sùn kankankan, wọ́n kàn yọ ni. So ńgbà táwọn ọmọ bá ti ṣe ìdánwò, tó bá tún ti bọ́ sí, tó bá ti wà promoted, yóò àmú lọ sí school mi, yóò sọ pé class báyìí ló yẹ kó wà. So bẹ́ẹ̀ wọ́n máa ṣe, bẹ́ẹ̀ wọ́n máa ṣe. Wọ́n ní a kì í fowó ẹkún rẹ̀rìn. Ọjọ́ tí ó yọ ọ́ lẹ̀ ọkọ̀la. Sèyàn ọmọ wa Yorùbá sì mọ ọ̀rọ̀ burúkú sọ, mẹ́ni àṣẹ o, kí ló dé o, àyẹ̀sẹ̀ mẹ́ni tẹ̀sẹ̀, ẹ wo fáìlì tó wà nù dáírì yẹn ni tẹ̀sẹ̀ wà mí. So eléyìí jẹ́ ẹ tètè lọ san gbogbo ẹ̀. Ẹ̀ ká san láyé ń bí ọ̀sán níjọ́ ní alkiyama, no naira no kobo. Iṣẹ́ tá a gbélé ayé ṣe ló kù, kọ́ ló ń ṣàánú wa. Wọ́n ní ọkọ àwọn àtìgbà tó ti fẹ́ mẹ́sínà ní ó ti dààmú pẹ̀lú àwọn ọmọ, ó tún pa àwọn ti pẹ̀lú ọmọ. Àkọ́kọ́ Aníkẹ́ má máa sọ pé mẹ́sínà mẹ́sínà yẹn ò nítumọ̀. Àtìgbà tó ti ṣe kínni, tó ti fẹ́ sáníyà, àtìgbà tó ti fẹ́ yàwó kejì. Ṣé mọ̀ pé ọmọ èèyàn burú bàjẹ́, níta bá ṣe sí lòun máa sọ, òun ò ní sọ ní tí òun ṣe. Tó yẹ kí ru màmá yẹn náà lè ṣàlàyé kí lẹ́yìn ṣe. Ńgbà tọkọ yín fẹ́ yàwó kejì, ṣé ẹ gbà tọwọ́ tẹsẹ̀? Wọ́n ní kí lẹ́yìn sọ ọ̀hún. Ńgbà tí èsì pé ẹ̀yin náà dá kama ẹ kí n gbá kí ni tọwọ́ tẹsẹ̀. So ẹ̀yin náà lẹ fáyà rẹ̀, lẹ bọ́ǹbù ẹ̀ pé kí ni ń bọ́ ń bẹ́ẹ̀, ó níbi tó máa gbé ń bì máa ṣe fún ọtí ó gbà. Ok, ńgbà tó ní ọgbà ọkọ náà ní wọn náà gbà. So nítorí ẹ̀yin ẹ kọ́kọ́ yíwà yín padà, ẹ gbà ìyàwó yẹn tọwọ́ tẹsẹ̀, ẹ ṣe dáadáa sí ẹ rí tọkọ yín náà yí padà tí ó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa sí i. Bó tilẹ̀ jẹ́ pé òun náà kò ṣe dáa o, ọ wá ti torí ìwà tí ń tí ò dáa, ń fi ìyà jẹ yín, ń febi pa yín, ń tún febi pa àwọn ọmọ, kò dáa bẹ́ẹ̀ o. Sọ yẹ kó ṣe dáadáa sí wọn. Ṣé wọn náà lè gbà bẹ́ẹ̀? Ọmọ pé tó gbélú ìyàwó rẹ̀ ó ti le jù ni, ọlọgbéyàwó mi le. So lóòótọ́ ìyàwó ò ní fẹ́ gbà, yóò le, yóò le. So àmọ́ ìwọ ló fi dáadáa ṣiṣẹ́. Ẹ̀yin ò gbọ́dọ̀ tiẹ̀ banújẹ́ nítorí pé ìyàwó ń bínú kó fẹ́ ìyàwó mi, ṣé kó máa dunnú ni? Kó máa pàdé ìyàwó tìlù tìfọn pé kíni? Kọ́dà bí ọba mojú mọ́ ìjọ náà ni ọkọ̀ bí wọ́n ṣe mọ́jú. So naturally bí ó ṣe ṣe nù. Ọkùnrin ni ó máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ni ó máa tù, ni ó máa rọ̀, yóò máa tù, yóò máa rọ̀, òun náà fi di pé ọgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ẹ ṣe dáadáa sí ìyàwó yẹn, ẹ ṣe dáadáa sáwọn ọmọ yẹn o. Ọlọ́run ọba kó má dalẹ̀ wa rú. So tí ọkọ yín bá gbọ́rú ọ̀rọ̀, inṣàlá yóò yí padà. Tí ó bá wá yí padà, ẹ pa àwọn alátúnṣe. Ẹ sọ pé èmi mọ̀ ṣẹ̀ wọ́n, ẹ dákun ẹ bá ń bẹ̀ wọ́n. Ẹ má sọ pé òun lọ sẹ́yìn o. Sẹ́mi pọ̀rọ̀ tí ó ti gbọ́n báyìí. So kò sì sí nǹkan tẹ́ fẹ́ fi soge sí má, toró ti fẹ́ yàwó mi. So ẹ̀yàn wa sọ pé èmi mọ̀ ṣẹ̀, èmi mọ̀ ṣẹ̀ bá ń bẹ̀. Tí wọ́n bá fi lè jíṣẹ́ bẹ́ẹ̀ fọkọ yín, òní ní ó padà wá, kò ní dọ̀là. Tó bá ti gbà pọ̀ ló ń sẹ̀mí, mi bínú wọn. Gbogbo owó tó ti jẹ́ yùn, wàhálà yọ kọ gbogbo ẹ̀ ní check tẹ́ẹ̀rì gbà lọ́la Monday, inshallah. So nítorí de eléyìí, ẹ jẹ́ ká na sùúrù sí i. Síbẹ̀ yẹn obìnrin náà ẹ kàn burú náà ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn obìnrin tí ń bára wọn jà bí ìgbà tán mú àkùkọ adìẹ wá bá àkùkọ adìẹ táwọn abo adìẹ pọ̀ nlé tọ́ ẹ pọ̀ nìkan lọ́kọ wọn. Tẹ́ bá mú àkùkọ adìẹ mi wá, kí ni ó ṣẹlẹ̀? Wọ́n fẹ́ lura wọn pa ni. So níjọ́ tọkọ bá kú, kí làwọn obìnrin yóò ṣe? Wọ́n dọ̀rẹ́ ni, nítorí pé ẹni tá à ń ti torí rẹ̀ jà ló ti lọ. Torí ẹ̀wọ́ ọkùnrin wọn náà be careful, torí tiẹ̀ náà wọ́n ṣe ń jà. So nítorí délé tọkọ bá ti kú, wọ́n dọ̀rẹ́ ni. So a jẹ́ pé láti sìn ní kẹ́ ti dọ̀rẹ́, láti sìn ní kẹ́ ti dọ̀rẹ́. Ẹ má jẹ́ ká ṣètọ́ ni ọ̀rá yìí láàrin. Ọlọ́run ọba kọ́ má dalẹ̀ kálukú wa rú. Wọ́n ní imam tó wá pé Suratu Duha wọ́n ní máa ń kà lásùbà ní gbogbo ọjọ́ Jumu'ah. Kò sí tó burú ń bẹ̀, ṣùgbọ́n tá a bá lè máa karú ní tànàbí máa ń kà.
Lásùbà gbogbo ọjọ́ jùmọ̀à ló ti dáa jù. Súrọ́tù as-Sajda anabi máa ń kà ní raka alákọ̀ọ́kọ́. Súrọ́tù Insan anabi máa ń kà ní raka kejì. Àbí òye wa? Súrọ́tù Sajda yẹn tó bá kà débi foríkanlẹ̀ yóò tún foríkanlẹ̀, yóò dìde, yóò tún kọ́ntínú. So bá anabi ṣe máa ń ṣe lásùbà ọjọ́ jùmọ̀à nù. Àmọ́ tá a bá ka nǹkan mi nítorí pé àwọ̀ ọ̀há ilé yìí, àbá bá ka nǹkan mi nítorí pé àwọn jàmáà wa tá a bá ní àkà bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní wá mọ́. Àbí òye wa? Kò sí wàhálà ń bẹ, eléyìí jẹ́ bó ṣe jẹ́. Àmọ́ kì í wá sí pé gbogbo àárọ̀ ọjọ́ jùmọ̀à àfi kó jẹ́ suratul jùmọ̀à. Mo rò pé yé wa. Èyí tó bá súnà mú bẹ́ẹ̀ yẹn ni pé tó bá dijọ́ jùmọ̀à, a lè ka suratul jùmọ̀à ní raka alákọ̀ọ́kọ́ solatul jùmọ̀à, suratul munafiqun ní raka ẹlẹ́ẹ̀kejì ní solatul jùmọ̀à. Àbí òye wa? Súnà nù. Àbí ká ka suratul jumu'ah ní raka alákọ̀ọ́kọ́, káwa ka sabbih isma rabbikal a'la ní raka ẹlẹ́ẹ̀kejì. Àbí ká ka suratul munafiqun ní raka alákọ̀ọ́kọ́, káwa ka suratu hal ataka hadithul ghashiya ní raka ẹlẹ́ẹ̀kejì. Àbí ká sì ka sabbih isma rabbikal a'la ní raka alákọ̀ọ́kọ́, káwa ka hal ataka hadithul ghashiya ní raka ẹlẹ́ẹ̀kejì. Kìí ṣe pé lásùbà, àmọ́ tó bá kà lásùbà náà kọjá yóò pa, kò sí wàhálà. Wọ́n ní màmá àwọn kíyèsí wípé ìforíkanlẹ̀ ti parí, ìmọ̀ pẹ́ńbẹ̀ gan. Ẹbí wọn léèrè ní kí lẹ́ ń ṣe ń bẹ̀. Wọ́n máa ní àdúrà làwọn máa ń ṣe. Ta ló sọ wípé kọjá ti parí lásán? Gbogbo ìforíkanlẹ̀ láyé àdúrà. Káwa dá ti parí lásán yà sọ́tọ̀ fàdúà àdádálẹ̀ kọ̀tọ́ súnà. Gbogbo foríkanlẹ̀ láyé àdúà. Sọ ẹ ṣàdúà ní gbogbo foríkanlẹ̀ bó bá ṣe gbà, àmọ́ pé ti parí nìkan la máa ṣàdúà bídà ni. Wọ́n ní kí ni ìdájọ́ kọkùnrin àbóbìnrin wọ́n máa gba ọ̀nà kan láti fi máa yọ omi ara wọn, bí ọkùnrin tí wọ́n máa lọ lo ọ̀nà kan láti mú kí màníyì wọn jáde, bóyá ọṣẹ ni wọ́n fi máa gbòdì, bóyá para ni wọ́n fi máa gbòdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí wọ́n máa fìdí gbárò gírí. A'udhu billah, eléyìí ò sínú lànà. Ìyàwó ni kò fẹ́, ìyàwó ni kò fẹ́. So ẹni tó sì mọ̀ pé òun ò lè ṣe sùúrù fún ìyàwó ẹyọ kan, àyàfi kó wọn máa ṣe irú ntọ́jọ́ bẹ́ẹ̀, kó fẹ́ ìyàwó mi. Òfin ṣẹ̀ríà wa sọ wípé ìwọ fúnra ara rẹ ni tó o bá gba ọ̀nà kan láti yọ màníyì rẹ jáde báwọn ńlọsẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ìgbà tóbìnrin mú ẹ, ìyàwó rẹ ò sí position tó fi lè bá a lò, àmọ́ lè máa bọ́ ṣeré, kọjá pọ̀ náà ni ó máa bọ́ ṣeré títí tí màníyì rẹ ó fi jáde sí lọ́wọ́, ẹ̀ tún sẹ́lọ̀. Ìyẹn ni pé ṣẹ̀rí ọ̀fẹ́ kọjá pé ìwọ fúnra ara rẹ lọ yọ màníyì rẹ jáde. Àmọ́ tó bá pé oníyàwó, ìyàwó rẹ náà lọ bọ́ ṣeré títí màníyì fi jáde sí lọ́wọ́ báwọn, ẹ̀ sẹ́lọ̀. So àmọ́ kọjá pé wọ lọ́wọ́ àlọ́ ra vaseline, vaseline ọmọ tán lójijì, ẹ̀ ọlọ́rọ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọmọ pé kíni ọlọ́mọdé. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́. Báwọn ọkùnrin ṣe máa ń ṣe làwọn obìnrin náà máa ń dánwò. Kọ̀tọ́ kọ̀tọ́ fọkùnrin, kọ̀tọ́ fún obìnrin. Ọlọ́run ọba ẹlẹ́dàá ni walladhina hum li furujihim hafidhun illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin faman ibtagha wara'a dhalik fa ulaika humul aadun. Yàtọ̀ sí ìyàwó yín, yàtọ̀ sẹ́rú tẹ́ ní, so ẹ gbọ́dọ̀ ṣọ́ ìdí yín, ẹ gbọ́dọ̀ wọ́nà kan láti satisfy ara yín yàtọ̀ sáwọn ọ̀nà yẹn. Ọlọ́run lẹ́ni tó bá tún wọ́nà míì láti satisfy ara rẹ̀ yàtọ̀ sọ́kọ síyàwó àbẹ́rú síyàwó, Ọlọ́run láwọn ẹni tó takò fi Ọlọ́run ọba nù. Ẹrú tí wọ́n wá ń sọ ọlẹ́ni tí wọ́n mú lójú ogun tó di nǹkan ẹ̀ní fẹ́ni tí wọ́n pín fún, àbẹ́ni tí wọ́n pín fún tún lọ tà fẹ́ lómi, irú ẹrú yẹn ẹ tọ́ kẹ́ máa bá lò. Yàtọ̀ sọ́mọ ọ̀dọ̀, haram ni kẹ́ máa bọ́ ọmọ ọ̀dọ̀ lò, haram. Lẹ́yìn náà ọmọ ọ̀dọ̀, báwo lobìnrin kan àti wọ́n sì lè wà nulẹ̀? Nítorí pé ẹ nídìí ọmọ ọ̀dọ̀, ẹ nídìí ọmọ ọ̀dọ̀, wá nídìí kọ́ ọmọ wò ó. Ọmọ ọ̀dọ̀ wo ní máa wà nulẹ̀ tí ọmọ báyàn ṣiṣẹ́ létí ọ̀wọ́ jìlbáàbù sọ́sẹ́sẹ́ kò ní rí sẹ́sẹ́.
So sóbìnrin nìkan ní bá ṣiṣẹ́ ni, ṣebí wọ́n ní baálé tó nílé rẹ̀. So ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọwọ́ ajẹ́ pé ọmọ wọ̀wọ̀kú wọ̀ lójú rẹ̀, ọmọ kó ńgbà tí èsì pé ewúrẹ́ àbágùtàn bù ọ jẹ. So ibi tó ti bẹ̀rẹ̀ sí ní ronú bó ṣe ra ọmọ ọ̀dọ̀ mú jọ kànú. Ẹ rí gbogbo àwọn obìnrin tí ọ̀gbà kádàrà tí wọ́n á ń gba kodoro ní ìsìn, tí gbogbo wọn ń gbéra pé àwọn lọlẹ̀ Lárúbáwá tá ń dọ́mọ ọ̀dọ̀. A'udhu billahi minash shaitani rajim. Ẹ dákun, ìyàwó ní jẹ wá Nàìjíríà tó fi wá débi ká lọ́ máa fi ra aṣọ ọmọ ọ̀dọ̀? Ṣé ìyàwó àbẹ́ẹ̀ ni? Ẹ máa dáhùn, because aburú yìí ti fẹ́ pọ̀ o. Ọwọ́ tí wọ́n fi ń kó àwọn ọmọbìnrin jáde Nàìjíríà ọ̀pọ̀ kọjá bí káfó. Ah, wàláhì, tẹ́ ẹ bá wọ bàálù ń gbà mí, yóò máa yà yín lẹ́nu. Majority gbogbo ẹni tó wà nù bàálù, àwọn ọmọge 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 wa ni wọ́n lọ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Lárúbáwá, wọ́n lọ sọmọ ọ̀dọ̀ ńlọ òkèèrè tí wọ́n máa bá wọn sùn ṣeré. Téèyàn jẹ́ Lárúbáwá túmọ̀ sí kókò sọ́daràn láàrin wọn. Ẹni tó bá kàn ló lè sọ, ẹni tó bá kàn ló lè sọ. Ẹnìkan nínú àwọn obìnrin tí ń lọ sọmọ ọ̀dọ̀ yùn, àwa ti mọ̀ pé gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà lẹ̀ Lárúbáwá tẹ́lẹ̀. Àmọ́ tá à ń bá ń sọ sẹ́mi kan ẹ̀ ńgbà táwọn ti lọ, wọn ò ní fẹ́ kẹ́nìkan tún lọ mọ́. Ẹni tọ́lọ́ bá sì kọ̀yà mọ́ yọ jẹ́ náà ni. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ nírú àwọn ilẹ̀ Lárúbáwá yẹn, wọ́n yẹ kó àwọn obìnrin èèyàn dúdú lọ. Indonesia, Philippines, India, Pakistan, nǹkan kan làwọn máa ma lọ sọmọ ọ̀dọ́ ńbẹ̀. Àwọn náà aláwọn àwé yàtọ̀ sí tá à ń gbọ́ ńgbà tá a gbé bẹ̀ tá a máa ti ń ṣẹlẹ̀, aláwọn àwé tó rìpọ́tù àìmọye ìṣẹ̀lẹ̀ burúkú. Tó náà wà ní ọ̀kan náà àwọn ilẹ̀ Lárúbáwá. Ó nígbà tí wọ́n fẹ́ mú un lọ Saudi, wọ́n sọ pé wọ́n mú un lọ, wọ́n á mú un lọ sí kọ́ńtìrì mi. Wọ́n á gbọ́ kan nínú ọ̀rọ̀ tó wá nurú ìdánilẹ́kọ̀ọ́ báyìí tí mo ti ń sọ pé ẹ̀yin bímabíma, ẹ má jẹ́ àwọn ọmọ yẹn lọ sí ìlú òkèèrè kan pé àwọn lọ sọmọ ọ̀dọ̀ láwọn ọmọbìnrin. Ọmọ ọ̀dọ̀ báwo? Ẹ gbọ́ èdè yún gan kìí ṣèdè tó da. Ọmọ ọ̀dọ̀, ọmọ bá wọn fọṣọ, ọmọ bá wọn fọ̀gbẹ́, ọmọ anulẹ̀, gbogbo aṣọ tó lè fọ̀ fún bàbá àtìyá rẹ̀ wàá fọ̀ wàlá karama, wọ́n tún sí ọ lù. Ó tún lè débi pé ìgbà tó bá yẹ kó gbowó sẹ́ yẹ̀yẹ́ tó ń ṣe náà, wàláhì wọn ò ní fún ọ. Wọ́n ti sìn ọ́ débi tí ẹni tí máa ń sìn yẹn bọ̀ kò gbọ́dọ̀ tayọ ọbẹ̀. Wọ́n ti tì wọ́ sínú ibi tó ti lọ wọ bàálù, wọ́n bá lọ dàbọ̀. Ah, owó sẹ́mi kọ́ tẹ́lẹ̀ kó fún mi jọ́ tí mo bá ń lọ ọjìyà ọjìyà ọjẹwò ìyá mọ̀. Àìmọye arábìnrin kan wá gbọ́ ọ̀rọ̀ tó ra jáde nù dánilẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, tó wá sẹ́ndì mi mẹ́sẹ̀gì. Ó wá ní kékeré lè tí mo fi ń ṣàpèjúwe òun bẹ́ẹ̀nbẹ́ẹ̀ báyìí, kí n jẹ́ kó wọ́n fún mi níròyìn díẹ̀ nínú tí ń ṣẹlẹ̀ sóun lọ́wọ́lọ́wọ́. Subhanallah. Ó wá fi ránṣẹ́ ní gbólóhùn ẹnu, ẹ̀rù Ọlọ́run bà mí. Ọmọ tí ìyá bí tọ́yẹ kí wọ́n fọ̀já àrán pọ̀n náà lọ́wọ́ á di tí wọ́n ń lò ńlòkulò bá wọn. Ẹ dákun, ẹ já gbà fọlọ̀, ẹ já nítẹ̀lọ́rùn, nítorí pé Ọlọ́run ṣoore fún wa gan wàláì. Níjọba náà ni wàhálà wa Nàìjíríà bí. Gbogbo eléyìí wà muttafaqun alayhi ní gbogbo ilé ayé, wọ́n mọ̀ ọmọ Nàìjíríà pé wọ́n à níjọba gidi. Orí ń bẹ́ ń bì gan, ẹ ní mọ̀ ó dìgbà ẹ bá jáde Nàìjíríà. Wàláì orí ń bẹ́ ń bì kọjá sísọ. Kódà nǹkan ìyàlẹ́nu ni pé Nàìjíríà ń tọrọ ọ̀ràn lọ́wọ́ lọ́dọ̀ ta ni. Níbi tọ́lọ̀ ń ṣoore fún wa dé, ilẹ̀ wa ní ìsìn Greenland, tágbàdo bá dá alẹ̀ tẹ́ gbìn, wàláì tàláì ọmọ ọ̀hún eléyìí sá lọ. Anything tó bá dá alẹ̀ Nàìjíríà yìí, pàápàá ńlẹ̀ Yorùbá wa, ìtìlẹ̀ jẹ́lẹ̀ ọlọ́ràá àfà ó ti wù. Sòkè aláfẹ́ sọpọ́ lọ́wọ́ bò ṣe fún wa, òjò ń rọ̀, arizikì ń bẹ, orí lẹ̀ ń bẹ. Àwa náà láwa lọ máa sọmọ ọ̀dọ́ ń bò. Ẹlòmíì wọn lù bí kúkú bí yíyè. Ọmọ mi ti rọ́kọ, ó ti rọ́kọ, kọ́dà wọn ti so igi, kò notify ọkọ, wàláhì wọn gbọ́ pé ó ti sá lọ, ó ti lọ sọmọ ọ̀dọ̀. Àwọn owó tí wọ́n fi ń ṣe wá lójú kòkòrò èlò gan ni náà rí èlò, torí Ọlọ́run mọ̀ọ́sẹ̀ tí wàá yà.
Ní ìsìn wọn ni wọ́n máa fún ọ ní owó tó wà equivalent to $200 lóṣù. Èló ni $200 jẹ́ jàmá? Náà ṣé owó ní 70,000? Ọlọ́mọ pètè wá ń yà. Ṣé eléyìí tó láti jẹ́ kẹ́nìkan enslave mi? Ah, asunu irdi bi mali la udannisuhu la barakallahu ba'da al-irdi fil mali. Iyì mi ni màá fi máa sọ owó mi. Ọlọ́run kó má fi àlùbáríkà sára owó tí yìí sọnù nítorí ẹ̀. Lórí 70,000 lọ́mọ èèyàn wà á dẹrú tí ò tún sí sẹ́tẹ́ǹtì pé ó tún rí gbà. O ti lọ́kọ, àṣírí rẹ ti bò, kọ́ lọ́mọ sílé ọkọ kẹ́ máa bẹ́ lọ́ǹtì. Ọ̀wọ́n lọ sọmọ ọ̀dọ̀ ẹlòmíì wọ́n tàn jẹ́ pé ẹ ọlọ́mọ ṣiṣẹ́ pharmacist ni, ọ̀kọ́ sí oògùn, ọmọ pín oògùn. So bẹ́ẹ̀ ṣe kó ọ̀pọ̀lọpọ̀ lọ́nu. Ẹ dákun tó rọ lọ́n. Ẹlòmíì náà mọ̀ pé òun palẹ̀ mọ́ lọ́ọ́lọ́ọ́ báyìí, òun náà ń lọ. Ẹlòmíì wọ́n ta gbogbo ẹrù ilé wọn kó tó rí owó tíkẹ́ẹ̀tì. Ẹlòmíì ó tún rán ìyàwó méjì ló ní ọ̀ràn kan lọ. Ṣé ọkọ ní máa lọ ṣiṣẹ́ wá ní àbíyàwó? Ìyàwó tó wá rán lọ ṣẹ̀ṣẹ̀ bímọ ni ọkọ mọ̀ á gbọ́mọ ká, yọ mọ̀ gbọ́mọ ká, ìyá rẹ̀ ti lọ ṣiṣẹ́ o, bọ́ bá dé yóò mọ̀wó bọ̀ o. Ẹ́ subhanallah. So Ọlọ́run kó ṣàánú wa. Tọ́ ọjọ́ bó ṣe jẹ́. Wọ́n ní tí a bá bímọ sáà ṣe ìpèpè fún sọlá ti ṣe tirẹ̀ ọ̀tún, ìkọ́mọ̀ ṣe tirẹ̀ òsì. Tẹ́ bá ti ṣe pèpè fún sọlá tó ti tó. Ṣùgbọ́n ìṣe ìkọ́mọ̀ yẹn kò wọ́n wá nù hadith. Àwọn kan nù àwọn aṣíwájú rere wọn ni wọ́n ń ṣe. Fẹlẹ́ ìjẹba tẹ́ bá ṣe náà kò sí wàhálà. Wọ́n ní ọkọ ò sí ń bẹ̀, ìyàwó ò sí ń bẹ̀, sá lè so igi dáadáa. A lè so igi láì jẹ́ pé wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n pẹ̀lú condition. A rí aṣojú ọkọ, a rí aṣojú ìyàwó, aṣojú ọkọ àtàṣojú ìyàwó àtàwọn ẹlẹ́rìí. No, a nídìí aṣojú ìyàwó. Bàtí bàbá ìyàwó bá ti wà ń bẹ̀, bàbá ìyàwó ó sọ fún aṣojú ọkọ wípé àwọn fọmọ àwọn fún ẹni tí ń sojú kó máa jẹ́ ìyàwó fún. Òun náà á sọ pé òun gba ọmọ wọn níyàwó fẹ́ni tó ń sojú fún. Àwọn ẹlẹ́rìí jẹ́rìí sí khalas. Sotori àwọn lè so igi láì jẹ́ pé ọkọ náà ní ọkọ kìí ṣe ìyàwó, ọkọ ló pàtàkì. Ọkọ ò sí ń bẹ̀, yóò yan aṣojú rẹ̀ wá. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Tí bàbá ìyàwó náà bá sí ń bẹ̀, òun náà lè fẹ́ nìkan ṣaṣojú pé òun fi ọmọ alágbájá tó ń sojú fún, òun fi fún ẹni tí wọ́n ń sojú fún níyàwó. So eléyìí ó ṣe é ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin Ọlọ́run. Ṣùgbọ́n sọ wá ṣe é ṣe, ọkọ wà ní London, ìyàwó náà wà ní London, ọkọ wà ní Moscow, ìyàwó wà ní New York. Wọ́n wá máa bẹ́ẹ̀ ṣe líǹkì fóònù pọ̀. Wọ́n á pe bàbá Nàìjà wípé bàbá wa ní òun fọmọ òun fún òun fọmọ òun tó wà ní New York fún arákùnrin tó wà ní Moscow pé kó máa jẹ́ ìyàwó fún. Míńdà tí wọ́n fẹ́ so contract yẹn gborí fóònù kò lè lálàáfíà láéláé nù ṣẹ̀ríà, nítorí pé fóònù ò tó láti rely upon. Ṣé a mọ̀ pé bàbá yẹn gangan ní sọ̀rọ̀? Ṣé a mọ̀ pọ́kọ gangan ní dáhùn? Àyàn máa ń imitate òun easily, tí ó jẹ́ pé kìí ṣe ẹni tẹ́ fẹ́ bá sọ̀rọ̀ ní dáhùn, kìí ṣe ẹni tẹ́ fẹ́ gbọ́rọ̀ rẹ̀ ló ń sọ̀rọ̀. Sọ̀tàn bá wà fọmọ tí ò sí tí wọ́n fi fún wọ́n tó fẹ́ fẹ́ yàwó ńkọ́, tí wọ́n bá fọmọ tí ń bẹ tí wọ́n fi fún wọ́n tí ìsọkọ tí wọ́n fẹ́ fi fún kọ́. Torí ẹ̀ kò nídìí pé kó wá sí Nàìjíríà nítorí ẹ̀ yan aṣojú, kò sì jẹ́ ó yé wọn pé lágbájá lọ yàn láṣojú ń bọ̀ wá bá wọn. Sòkò wá gbà fún ọ, ọ̀rọ̀ ẹnu náà ni tó bá ti gbà fún ọ, ìwọ lọ bá ìyàwó rẹ̀, ìyàwó ti di ìyàwó rẹ̀. Ọjà bó ṣe jẹ́. Ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ só igi pẹ̀lú orúkọ pé kò ní sí sọ̀dáàkì ń bẹ̀ o, sọ̀dáàkì gbọ́dọ̀ wà ń bẹ̀. Wọ́n ní sáà lè máa fa irun mú wa? Rárá o, kò sínú súnà pé ká fa irun mú wa, a máa dínkù, a máa dínkù, a gbọ́dọ̀ fa.
Irùngbọ̀n wa ńkọ́, a gbọ́dọ̀ fa àti gbọ́dọ̀ dínkù. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.